Tuhu 'yan uwa 'yan Najeriya, tun da Tinubu har zuwa Dauda Lawan Dare da yake ba sulhu. Ka san kowace igiya ta yi tsada, uwa ta bata faɗa rijiya ba. A halin yanzu kuna gani, 'yan uwa, yadda gwamnati ta ce tana ƙarya da sojoji da 'yan banga an kashe.
ALF Yorùbá TV.
Nígbà ó ṣe pé iléeṣẹ́ tẹ́lẹ̀dùmarè tó gbé kalẹ̀ ká ó ní ìkànnì ALF Yorùbá TV, àníyé máa ṣe bẹ́ẹ̀ gbé yín débẹ̀ ní gbogbo ìgbà. Kí ló tún ṣẹlẹ̀ nínú fọ́nrán tá a fi wọlé wọn? Ẹjá padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán náà kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lẹ́yìn oṣù 3 táwọn agbésùmọ̀mí Bello Turji tán ti jí bàbá àgbà ẹni ọdún 78 kan gbé ní ìpínlẹ̀ Sokoto, wọ́n ti padà tú bàbá náà sílẹ̀ lẹ́yìn owó ìtúsílẹ̀ tó gbà lọ́wọ́ mọ̀lẹ́bí rẹ̀. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ènìyàn 10 tán jí gbé ní ìpínlẹ̀ Katsina láyọ̀ àtàláfíà o. Àwọn agbébọn yìí náà tún ya bo àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ tó wà ní Danja ní ìpínlẹ̀ Katsina. Wọ́n ṣe ènìyàn kan lọ́sẹ̀ nígbà táwọn méjì tán di àwátì lásìkò tán darí bọ̀ láti ibi iṣẹ́ àkànṣe èyí tí wọ́n lọ ṣe. Ààrẹ Tinubu kò kájú òṣùwọ̀n láti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà, èyí ló fà á tí ìpànìyàn fi pọ̀ lójoojúmọ́. Kenneth Okonkwo ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́, sáwọn ọmọ ológun ilẹ̀ yìí náà parọ́ fún wa ní àbí òkú àwọn ènìyàn tán ní àwọn ti pa náà di àkúdàáyà? Ìbéèrè táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà béèrè rèé o, lẹ́yìn tí àwọn báńdíìtì tán ni wọ́n ti ṣekú pa tí wọ́n tún ṣe fọ́nrán léyìí tán fi léde síta. Ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o láàrin àwa àti ẹ̀yin náà. Àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tún rí ìkọlù ńlá kan yẹ láti ọ̀dọ̀ ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno lẹ́yìn ọjọ́ mélòó kan táwọn oníṣẹ́ láabi ọ̀hún tán ṣekú pa ọ̀gágun kan níbẹ̀ ní Sheikh tí ń ṣe ìpínlẹ̀ Borno. Kí ló wá ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ ó ń bọ̀ láìpẹ́ yìí. A máa ṣe àfihàn fọ́nrán ọ̀dọ́kùnrin ẹlẹ́gbẹ́ òkùnkùn kan èyí tó ṣe bẹ́ẹ̀ ra ìbọn ìléwọ́ pistol látòrí ìkànnì ayélujára tó ń pè ní Snapchat ní ìpínlẹ̀ Delta. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó tá a sì tún dáńtọ́ fún ròyìn lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ òun náà là ń bá dọ́gba, bí mo ṣe tàwákọ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa òun náà la rí gbà. Kókó olóròyìn láti gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹja máa ṣe bẹ́ẹ̀ ká máa tú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ wò yẹ́bẹ́yẹ́bẹ́. Lẹ́yìn oṣù 3 táwọn agbébọn Bello Turji tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí bàbá àgbà ẹni ọdún 78 kan gbé ní ìpínlẹ̀ Sokoto, wọ́n ti padà tú bàbá ọ̀hún sílẹ̀ lẹ́yìn owó ìtúsílẹ̀ tó gbà lọ́wọ́ mọ̀lẹ́bí rẹ̀. Bàbá ẹni ọdún 78 kan tí orúkọ rẹ̀ jẹ́ Maigari Muazu, ètò wá láti abúlé tó pè ní Kaibaba Toriba Ward, ìjọba ìbílẹ̀ Isa tí ń ṣe ìpínlẹ̀ Sokoto náà ti jí gbé láti bí oṣù 3 kan sẹ́yìn báyìí. Gẹ́gẹ́ bó ṣe ní àlàyé wípé bàbá ọ̀hún àtọmọ rẹ̀ tó fi máwọn abilékọ mẹ́ta kan náà jí gbé nínú oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí, nínú tí wọ́n sì béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà. Ètí wọ́n ṣe ní àlàyé wípé àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn ọ̀hún wọ́n sálé sọ̀nà jọ àtàwọn aráàlú ní abúlé tó pè ní Kaibaba yìí, níbi tí wọ́n ti tọ́jú mílíọ̀nù 6 náírà tó sì lọ́ọ́ rẹ̀ gbé fún ikọ̀ agbésùmọ̀mí Bello Turji. Ṣùgbọ́n tán ní àwọn obìnrin méjì òní wọ́n yọ̀ǹda kalẹ̀ tí wọ́n sì fi bàbá àgbà ọ̀hún tí wọ́n fi sákàtà wọn àti ọmọ rẹ̀. Lẹ́yìn ẹ̀yìn ọ̀rẹ́yìn ń tẹ́ ni àwọn ikọ̀ agbésùmọ̀mí Bello Turji náà béèrè fún mílíọ̀nù lọ́nà 44 náírà, ₦44 million, kí wọ́n tó lè fi bàbá ọ̀hún sílẹ̀. Lẹ́yìn oṣù 3 tí bàbá náà ti wá wà ní àhámọ́ náà padà tú sílẹ̀ lẹ́yìn owó tabua tán san, ètí wọn kò fi iye rẹ̀ léde fáwọn oníròyìn lásìkò tí a fi ń kó ìròyìn yìí tí a fi ń kó jọ. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ènìyàn 10 tán jí gbé ní ìpínlẹ̀ Katsina láyọ̀ àti àlàáfíà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Fansan Yamma ní Sabon Gari Yankara ní nǹkan dédé aago 3:30 òru náà ní àwọn oníṣẹ́ láabi yìí wọ́n wọ inú ìlú náà ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, tí ń ṣe ìjọba ìbílẹ̀ Faskari, níbi tá ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan. Ṣùgbọ́n tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí Operation Fansan Yamma Tá tètè wá sí agbègbè náà nínú ìtàn sì jọrọ̀ ju ìbọn léra wọn lórí. Lákọ̀ọ́kọ́ gbégi dí ojú òpópónà tọ́mọ̀ páwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ọ̀hún wọ́n lè gbà kọjá, ètò mú kí ọrùn wọ àwọn agbébọn náà nínú tí wọ́n sì fi àwọn ènìyàn 10 tán ti jí gbé ọ̀hún tán pa wọ́n tì síbì kan, tán sì bẹ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ehoro pẹ̀lú ọta àbọn lára wọn. Lásìkò tán rọ̀jò ìbọn náà léra wọn lórí náà ṣe ní àlàyé pé ọ̀kan lára wọn fìjìláńtẹ́ nu ìlú ọ̀hún lọ́pọ̀ orúkọ rẹ̀ ní Sanusi Nata, ẹni ọdún 55, ó fara gba ọta àbọn tó sì ti gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn. Àwọn agbébọn yìí náà tún ṣe bẹ́ẹ̀ ya bo àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ Danja tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Wọ́n ṣe ènìyàn kan lọ́sẹ̀, méjì sì di àwátì lásìkò tán darí bọ̀ láti ibi iṣẹ́ àkànṣe kan èyí tí wọ́n lọ rí ṣe. Àná tí ń ṣe ọjọ́ 14 oṣù kẹrin ọdún tá a wà yìí ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ló ṣẹ̀ lórí àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ Danja ní ìtòsí Sayaya Junction tí ń ṣe ìjọba ìbílẹ̀ Matazu, èyí ní ìpínlẹ̀ Katsina. Gẹ́gẹ́ bá iṣẹ́ lálàyé pé àwọn òṣìṣẹ́ ọ̀hún náà lọ fún iṣẹ́ àkànṣe kan ètí ìjọba ìbílẹ̀ wọn tó rán wọn. Lásìkò tó sì ń darí bọ̀ láti Katsina gangan, níṣẹ́ ni àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà ṣe ìkọlù sí ọkọ̀ wọn nílẹ̀ tí wọ́n sì ní wọ́n ṣe èèyàn kan wọ́n ṣe lọ́sẹ̀, táwọn méjì tó sì ti di àwátì. Lásìkò tá a fi ń kóròyìn jọ àti rí nǹkan kan gbọ́ ò láti ọ̀dọ̀ ìjọba ìbílẹ̀ Danja yìí àti ti Matazu. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ti sọ nǹkan kan lórí ìṣẹ̀lẹ̀ láabi náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò kájú òṣùwọ̀n láti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà, èyí ló fà á tí ìpànìyàn fi ń pọ̀ sí i lójoojúmọ́. Kenneth Okonkwo ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú ADC, Kenneth Okonkwo, ni ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán Channel Television nípa ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní mo ti sọ, mo sì tún tún sọ wípé kò sí nǹkan kan tó ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó láàrẹ ò kájú òṣùwọ̀n sí báwo ò bá sì kájú lù yíya òní òyà òun lọ́rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó fi àpẹẹrẹ lélẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau, níbi tó ti ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yẹ kó lọ ṣe àbẹ̀wò sáwọn ènìyàn ọ̀hún, níṣẹ́ ló dúró ní pápákọ̀ òfurufú, tó sì tún pe àwọn tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó ṣẹlẹ̀ sí láti wá bọ̀ ọ̀hún, níbi tó ti ń ṣe àlàyé wípé kò síná nínú ìlú ọ̀hún, ètí kò jẹ́ kó lè pẹ́ láti dúró ti àwọn ènìyàn ọ̀hún. Oríṣiríṣi ọ̀rọ̀ ni Kenneth Okonkwo ló sọ níbi tó sì sọ dímọ̀ wípé ààrẹ ò kájú rẹ̀ rárá bí tí ń wù kó mọ̀. Ẹ fún wa ní fọ́nrán rẹ̀ ọlọ́wọ́ bọ́tìnì wa.
I don't need to tell any Nigerian now that Nigeria is not working. I just heard you talk about Plateau. You can imagine a president who went to Plateau and rather than going to condole with the victims, he stayed at the airport and told the victim to come and condole with him. That sorry, he is in a nation where there is no light. A president is bemoaning lack of electricity. This same president was the one who told Nigerians that if he did not provide electricity, let him be voted out. And right there, he told them, of course incompetently, that it will never happen again. I told Nigerians that Tinubu is incapable of giving security. It is not just that there is no security, he is incapable of doing it. Before he left the plateau, series of deaths immediately followed his empty declaration and empty boast.
Ẹ káàbọ̀ padà, ká tún máa sún sọ́wọ́ iwájú báyìí. Ẹgbẹ́ sáwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà náà ń parọ́ fún wa ní àbí òkú àwọn èèyàn tán láwọn ti ṣekú paná di àkúdàáyà tí wọ́n sì ti ń ṣe bẹ́ẹ̀ sí ayé wọn lọ lórílẹ̀-èdè Nàìjíríà? Ìbéèrè yìí làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà béèrè lẹ́yìn tí àwọn bandits ti ikọ̀ ọmọ ogun lèyí láwọn ti ṣekú pa, tí wọ́n tún ṣe fọ́nrán kan tán fi léde síta. Àwọn agbésùmọ̀mí agbébọn bandit tí àwọn ikọ̀ ọmọ ogun lèyí ní àwọn ti ṣekú pa ní ìpínlẹ̀ Katsina níbi ọ̀sẹ̀ kan sẹ́yìn, pàtàkì jùlọ àwọn tó jẹ́ ọmọlẹ́yìn ògbólógbòó agbésùmọ̀mí tó ń pè ní Àdó Àlérò tí wọ́n ṣekú pa ọmọ rẹ̀ ní ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí. Níṣẹ́ ni wọ́n dárúkọ àwọn kọ̀ọ̀kan lára àwọn bandit tá a ṣe àfihàn fọ́nrán wọn tán ni wọ́n ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra nínú ìkọlù alágbára tán ṣe ọ̀hún. Ẹ rántí wípé ìkànnì ALF Yorùbá amú ìròyìn náà wá níbi tí ikọ̀ ọmọ ogun lèyí ti ní àwọn 75 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbẹkúrújẹ lọ́wọ́ ẹbọra lára àwọn ọmọ ẹ̀yìn Àdó Àlérò. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, nínú àwọn orúkọ tí wọ́n dárúkọ látún ti rí àwọn ènìyàn ọ̀hún nínú fọ́nrán tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tún ṣe ìkásílẹ̀ fídíò míì nínú èyí tí wọ́n fi léde síta. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹjẹ́ àwò ká sì rí nǹkan tí ó ń ṣẹlẹ̀.
Ga kwantenar da sun ka ji wuta sun ka bari nan. So, nasru minallahi wa fatahun qarib wa bashiril mu'minin wallahu khairul wasilin.
A halin yanzu Allah na tare da mu, ko da yaushe muna neman yadda shi. Ina zuwa. A halin yanzu kuna gani nasarar da muke tare da Ubangiji, muna kira kullum alfarma Annabi Muhammadu sallallahu alaihi wasallam. Allahu akbar. Wallahu ghalibun ala amri walakinna aksaran nas la ya'lamun. Kuma ba ku ɗai ba ma, wa'ansu da yawa wa'anda su
Ẹ káàbọ̀ padà. Ẹ rí pé lágbára báyìí, k'Elédùmarè kó ṣàánú wa ní pẹ̀lú báwọn ọmọ kéékèèké bá ṣe yàyàkuyà sórílẹ̀-èdè Nàìjíríà. Jẹ́ ká tó máa sún sí ọwọ́ iwájú báyìí. Ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin àwa àti yín ni o. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà tún rí ìkọlù ńlá tó lágbára láti ọ̀dọ̀ àwọn ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno lẹ́yìn ọjọ́ bíi 2 kan tí wọ́n ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ ọ̀hún. Ní agbègbè Benisheikh tí ń ṣe ìjọba ìbílẹ̀ Kàgá ní ìpínlẹ̀ Borno, ó ní ikọ̀ àwọn agbésùmọ̀mí ISWAP àti Boko Haram náà tún ṣe ìkọlù sí pẹ̀lú bó ṣe ya bo àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní òpópónà Maiduguri sí Damaturu tí ń ṣe ìpínlẹ̀ Borno ọ̀hún ní ọjọ́ 14 oṣù kẹrin ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 11 alẹ́. Ẹ rántí wípé agbègbè Benisheikh yìí làwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP ọ̀hún náà ṣe ìkọlù sí níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, níbi tí wọ́n ti ṣekú pa ẹni tó jẹ́ ọ̀kan pàtàkì tó sì jẹ́ olórí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Oo Burema, nínú èyí tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà náà tún bá ìṣẹ̀lẹ̀ láabi náà tí wọ́n bá lọ. Àmọ́ ní kò pẹ́ kò pẹ́ yìí, níṣẹ́ làwọn oníṣẹ́ láabi ọ̀hún náà rí ìjà ńlá e láti ọ̀dọ̀ àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, nínú táwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ṣekú pa ọ̀gọ̀rọ̀ nínú àwọn agbésùnmọ̀mí Boko Haram àti ISWAP. Àmọ́ báyìí o, ìròyìn tó tún tẹ̀ wá lọ́wọ́ ó ní wípé wọ́n tún ti ṣe ìkọlù padà sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, ṣùgbọ́n tá a ṣe náà lẹ̀ wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti ń bọ́ra wọn lẹ̀ nígbà tí wọ́n sì ṣekú pa ọ̀gọ̀rọ̀ nínú àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùnmọ̀mí ISWAP ọ̀hún. Àní fọ́nrán òkú wọn lọ́wọ́ pẹ̀lú bí iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ṣe ṣe ní àlàyé pé iye àwọn ènìyàn tí wọ́n ṣekú pa lára àwọn ikọ̀ ISWAP ọ̀hún làwọn lè tí ì mọye wọn. Pẹ̀lú bí ìròyìn sí bá tún ṣe wá ń tẹ̀síwájú lórí rẹ̀, á tún mọ̀ ṣe bẹ́ẹ̀, á mọ̀ gbé yín débẹ̀. A máa ṣe àfihàn fọ́nrán ọ̀dọ́kùnrin ẹlẹ́gbẹ́ òkùnkùn kan èyí tí ó ra ìbọn láti orí ìkànnì ayélujára Snapchat ní ìpínlẹ̀ Delta. Yóò mọ̀ yani lẹ́nu níbi tí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó dẹnu kodò dé pẹ̀lú bí wọ́n ṣe ṣe lálẹ́ wípé ìbọn ìléwọ́ pistol òní wọ́n tó ń rà lórí ìkànnì ayélujára Snapchat lásìkò yìí. Ẹ má jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ ṣàlàyé lọ́pọ̀ jù nítorí àkókò wa. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, á gbé fọ́nrán rẹ̀ wọlé níbi tó ti fi ọ̀rọ̀ wá afurasí ọ̀hún lẹ́nu wò lórí bí ó ṣe ṣe bẹ́ẹ̀ ra ìbọn lórí ìkànnì ayélujára Snapchat. Elédùmarè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa ní kọ̀rọ̀kọ̀ndọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Aburú wa kéré ó tóbi, Èdùmàrè oníjó mọ̀ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Láṣẹ lọ́wọ́ Elédùmarè, kókó oníròyìn láṣẹ lọ́wọ́ Elédùmarè kò ní jù báyìí lọ fún ti àsìkò yìí títí dìgbà tátìjọ máa pàdé lórí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV. Ire àtayọ̀ láfi máa pàdé. Ọlọ́wọ́ dán wa ẹgbẹ́ wa débẹ̀.
He got this gun through Snapchat. That he ordered it through Snapchat. I don't want to talk much. I would like to ask him few questions. My brother, what's your name?
My name is Igbunu Evans Onokpa.
Talk, make I dey hear you now.
My name is Igbunu Evans Onokpa.
All right. Where do you stay?
I live in Sapele, Delta State.
Okay, you go like talk to me in correct English or Pidgin English?
Correct English, sir.
All right, that's good. All right, so you are based in Sapele?
Yes, sir.
All right, this gun, who owns this gun?
It is for me, sir.
It's for you?
Yes, sir.
Where did they recover this gun from?
On my bed rest while I was inside the house.
By your Bedside?
Yes, sir.
Why was the gun by your bedside?
For safety purposes.
Safety purposes against which people?
Any unknown gunmen or kidnappers of any sort.
Eh.
Yes, sir.
Okay, how did you get the gun?
Well, I ordered it through Snapchat from a smoke vendor.
From a smoke vendor.
Accessory vendor. Yes, sir.
All right. Point to note: cultism, smoke vendor. E still remain another one we go talk. All right. So how much did you pay for them to deliver this to you?
I paid 450,000 naira, sir.
450,000 naira.
Yes, sir.
On that day they arrest you for your house, were you with any of your friends in your room or na just you they arrest?
My friend was in the house, but I was in the room.
Did they arrest you and your friend or just you?
They arrested me and my friend, my neighbor.
How many of them?
Two.
Two.
Yes, sir.
All right. But I believe they have released them now.
Yes, sir.
Okay, because you are the owner of this exhibit, that's why you are still with us.
Yes, sir.
Okay, what do you do for a living?
Well, I am into real estate.
Leave that your English, oh. You tell me just now for here, oh.
I am going to say it now, sir.
Say it. That's my own interest.
I am also into internet fraud.
How long have you been doing it?
For 3 to 4 years now.
Now, point to note: internet fraud, cultism, abuse of illicit substance, and now gun. That's why we keep telling people.
ALF Yorùbá TV.